Ẹjọ́ máa mọ̀bọ̀, á ṣe bí ọ̀bọ ni. Ìwọ tí mo ti jẹ ẹnu ẹ̀ lọ́yàn, ó wá ń gbé iṣẹ́ gba ẹ̀yìn mi. Beyond that, you're encroaching on my client space.
Kí ló ṣẹlẹ̀? Àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀, a kò gbúròó bọ́n ni.
I get one job for you.
Ẹ mélòó ló ti receive order fún special duty ní week yìí?
Tẹ́ni client bá ti request fún ẹ, tó bá ti fẹ́, you're free to cancel the request.
E get as we dey do this thing now, na 60-40.
Ìgbà wo lẹ sọ pé ẹrókù yìí náà?
Àárọ̀ ìlàrí níbí báyìí.
Kí lẹ lè sọ nípa ikú ẹ̀ náà?
Mi ò lè sọ anything báyìí.
Everything to work out bá ṣe plan ẹ̀.
Something is not right somewhere.